Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Torí pé lè èyí kò sáyé mọ́ fẹ́ mọ́. Ó ní tó dánwò nìlànà ló ti fẹ́ mi sọ̀rọ̀. Ọ̀nà iye wa, ọ̀nà wa ni, iṣẹ́ wa ni, owó wa ni.
Ó kárí ayé ṣàgbọ́n mìíràn ayọ̀ mi. Ẹ bá mi kí lákìrò ní sẹ́ńtì bàbá. Oyè ìgbàrún ńlá yẹ mo bá ròde sọ́lá. Ẹ bá mi kí ẹ àti mìíràn bàbá yìí. Mi ò lè ṣe kí n má lùlù, ẹ̀yin ò lè ṣe kí n má bọ̀. Ó ní bébí mi ṣe ń tún gbà.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.